Àsìkò yìí o. Ìròyìn kàyéfì ló ń dé sétígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ amóhùnmáwòrán ti Ọ̀yún Student Association tó kalẹ̀ gbàbí sí inú ọgbà fásitì BUK ìpínlẹ̀ Kánò. Kẹ́ fi ara burúkú balẹ̀ kí ẹ gbọ́ ohun tí a ní fún yín, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Orúkọ tèmi ni Ajánlékoko Àjàdí, ọmọ bádìẹ kú àtàlà ń lọ pẹ̀lú pọ̀nmọ́ kínkín, ẹran kínkín àtomi ata kínkín tí gbogbo ayé sì mọ̀ sí ọkọ ìyá jógí. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ọwọ́ àwọn ọlọ́pàá ti bá àwọn adigunjalè mẹ́fà kan tí wọ́n lọ ja ìyá bàbá màmá ìyá alámàlà lólè lánàá. Ẹ̀wẹ̀, ilé-ẹjọ́ tó ga jù nínú ọgbà fásitì tá a wà yìí ti rán àwọn méjì kan lọ sí inú ẹ̀wọ̀n ọdún méje méje. Òkú ń sunkún òkú, akásọlórí ń sunkún ara wọn. Kí Ọlọ́run máa ṣọ́ wa lọ́wọ́ àwọn panipani pẹ̀lú bí àwọn ọ̀kan lára àwọn màlúù ṣe lùgbàdì ikú lọ́wọ́ àwọn ọ̀daràn kan ní àdúgbò Sango. Ikú ń jẹ̀pà, ikú ń rèdí, ikú ò mọ̀ pé n tó ń jẹ ni ó ṣekú pa òun. Èmi àti ẹ olóòní já jẹun tí ó ràn wá lọ sí ọ̀run àpàpàǹdodo. Wọ́n ti padà kéde ikú ọ̀gbẹ́ni Esin tó kú tìfuntìfun. Kí ló pa á? Ìròyìn ń bọ̀ lórí ẹ̀. Ẹ já dókè lọ́hùn-ún ká gbọ́ ohun tí wọ́n ní fún wa.
Ringim, ringim, ringim.
Renge, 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 renge.
Ladambaluku. Bondigo. Milatigo miachinya be wore.
La disco.
E woro, yanzigi woi woro.
Haka,